Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Àtúntìdé agbétànájòlẹ̀, àtúgbétò ní àtúgbèwò. Ẹ mọ̀ pé lọ́túnlọ́tún báyìí lọ́jọ́ ń yọ, lọ́túnlọ́tún náà lòún ń ràn, lọ́túnlọ́tún tọ́jọ́ ń yọ, lọ́túnlọ́tún tó ń ràn, òun náà làwa náà máa ń gbé tiwa náà dé lọ́túnlọ́tún. Ẹ̀yin olólùfẹ́ wa, àwa náà túmọ̀ wípé lọ́túnlọ́tún òun náà ní ojúmọ́ òní ló tún mọ́ wa. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun pátápátá, báwo lójú ọjọ́, báwo ló ṣe rí ń bẹ̀ yẹn? Ẹ máa jẹ gbádùn. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, báwo ni gbogbo ẹ̀? Sóòrù yóò pọ̀ jù ẹ, bó bá pọ̀ jù ẹ máa sanra lọ, ẹ máa sanra bọ̀. Èmi gan láàárọ̀ yìí lásán mo ti sanra bí ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan tó di pé a bọ́ sórí orí afẹ́fẹ́ níbi ìbàyè. Èyí láti fi ń kíra wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ̀ wípé lábala lábala lè tò yé. Abala àkọ́kọ́ là á fún yín láwọn kókó tó súyọ nínú ìròyìn, bóyá bó jẹ́ ti ìròyìn eré ìdárayá àti ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa. Ní abala kejì tó pín sọ́nà méjì la máa fún yín ní àwọn kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn náà. Abala tó gbẹ̀yìn rẹ̀ òun náà ní abala níbi tí a ti máa gba àlejò, níbi tí wọ́n ti máa bá wa yànnàná àwọn ìròyìn kan tàbí ìkejì eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ náà lẹ́yìn náà ti ní àǹfààní láti lè dá sí ètò, láti lè dá sí èròǹgbà tí láti fi èròǹgbà tí náà ṣọwọ́. Mi ò tí ì pọ̀ orúkọ mi dà, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Òyìnlẹ́kọ̀ ló kọ bàbá mi, olómi ọgbọ́n lòun èèyàn pè mí, ọmọ ara kìíní mi màjọ́ méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀ẹ̀kọ́ kì í sí náà. Ẹ wò ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin olólùfẹ́ tó jẹ́ pé ẹ lè ṣàyè má wo ìkànnì yìí, tó sì jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Ojúmọ́ Aláyọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi kú ti ìgbéyàwó, mo dúpẹ́ lọ́wọ́ yín, pàápàá jùlọ Mr and Mrs ẹni tọ́lọ́hún mọ̀. Mo máa dúpẹ́ bàbá Gbàgede Ìmọ̀, wọ́n jíṣẹ́ ẹ̀bùn eléyìí tẹ̀ fi ṣọwọ́ sí mi. Ẹ̀dùn, mo dúpẹ́ gidi gan lórúkọ mi àti aya mi, èmi àtaya mi, a dúpẹ́ lọ́wọ́ Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀. Lágbára Ọlọ́run, lókèlókè báyìí lẹ̀ mú rù sí ẹ̀ ní wálẹ̀, lókèlókè lẹ́ máa lọ, àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ní ẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni láṣẹ Èdùmàrè. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé àmọ́ yọrí sí rere. Ibi tẹ́ ẹ wà, ẹ máa kórè ibi tẹ́ ẹ wà láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkú nítorí pé wọ́n jíṣẹ́ yín o. Ẹ wò ó, gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin tẹ́ wá wà lójú òpó Facebook láàárọ̀ yìí, ẹ bá wa pín. Ẹ rí i pé live and direct lẹ́ ń wò wá ketekete, ẹ bá wa pín kó délé kó dóko káàkiri. Ẹ má wàá gbàgbé látọjú òpó Facebook yẹn, a wà ní YouTube. YouTube wa yẹn náà ṣe kókó, kẹ́ bá wa wò ó níbẹ̀. Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà níbẹ̀. Bẹ́ẹ̀ bá ti wò ó, ẹ bá wa share link ẹ̀ lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Èmi nìkan kan náà ni mo wá. Èyí náà ti rí i pé àrùn ojú ni kì í ṣàrùn ọmú ẹ̀fẹ́lẹ́ náà wà ní báyìí tí ó máa gbé wa débẹ̀ lórí ti pápá bò ni.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ọdẹ ọdún bí àjèrè bí, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà lónìí. Ọdún yìí ti ń ṣe bẹ́ẹ̀, ó tún lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Bàbá tó wá wò dáadáa lẹ́nu ìgbà mélòó tá a bẹ̀rẹ̀ ọdún 2024 yìí, àwọn kan ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ilẹ̀ ṣaṣọbọra, àfihàn wọn, àfi ń gborúkọ Ọlọ́run ga ni. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ bá a ti ń ṣe lápá bí ìròyìn tinú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò yìí pé agbo ti ìròyìn eré ìdárayá láti kọ́kọ́ bẹ̀rẹ̀ fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti àwọn kókó látòrí pápá tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, ó máa sọ̀rọ̀ nípa iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́jọ́ iwájú. Báwo ló ṣe sọ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON tí yóò máa wálé lórílẹ̀‐èdè Ivory Coast ní ọdún tí a wà yìí, kódà nínú oṣù yìí ló máa gbìnàyà. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ibrahim Gusau, ó máa ti sọ̀rọ̀ nípa tani, nípa ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tá a fẹ́ ṣàmúlò wọn níbi ìdíje náà. Báwo ló ṣe sọ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ ìdíje yìí náà ni o, ẹni àwọn tí ń ṣe àmójútó ìdíje lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀, ìyẹn ní ilẹ̀ adúláwọ̀ CAF, ni wọ́n máa ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe àfikún owó fún ẹni tó bá jáwé olúborí níbi ìdíje AFCON. Ipò wo ni wọ́n bá ọ̀rọ̀ náà dé? Ẹni bá gbégbá kejì, kí ló máa fún? Ẹni tó bá gbé ipò kẹta, kí ni wọ́n máa fún? Ẹni tó bá wá láǹfààní láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, owó náà lòun náà gbà. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní. Ìjà kan tó wáyé láàrin àwọn amúlùúdùn, ìyẹn Portable àti Charles Okocha, ìyẹn ẹ̀ṣẹ́ kíkàn. Charles Okocha ti sọ di mímọ̀, ó ní òjòrò ni wọ́n ṣe fún òun àti wípé wọ́n dabarú àwọn nǹkan kan láti rí pé Portable ó jáwé olúborí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yẹn lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ pé ọjọ́ ajé tó ń bọ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan ní ìgbáradì fún ìdíje AFCON. Orílẹ̀-èdè wo ni a fẹ́ kojú? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Emmanuel Amunike ó sọ̀rọ̀ púpọ̀ o nípa ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe sọ̀rọ̀ náà sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, nǹkan ṣẹlẹ̀ sí wọn lánàá, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jáwé olúborí, agbábọ́ọ̀lù wọn kan ó fi ara pa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Báwo ni agbábọ́ọ̀lù yìí ṣe fara pa? Kí lórúkọ rẹ̀ gan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Mikel Arteta òun náà ti bọ́ sí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ó ní àwọn agbábọ́ọ̀lù mẹ́ta kan lòun ti fà wọ́n lọ́wọ́ sókè láti rí pé òun rà wọ́n ní sáà tí a wà yìí. Bákan náà, ẹ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwọn náà wọ́n ti ń dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara wọn lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ó ti sọ wípé òun nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kẹ̀dẹ̀ má gbàgbé wípé agbábọ́ọ̀lù kan ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti ta dànù lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town lásìkò yìí. Gbogbo ẹ̀, ẹ jẹ́ ká pàdé lórí pápá BGI TV. Etí yìí ò ní di sí, máa jábọ̀ gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Ó dáa, ká tó lọ pàdé lórí pápá, ẹ̀jẹ̀ ń sọ àwọn ìròyìn eléyìí tó ṣe ṣe tá a máa bá pàdé nígbà tá a bá lọ ṣeré ìdárayá tá a kúrò lórí pápá. Ẹ̀jẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, kí n rárá máa mú lóní belenja láwọn kókó eléyìí tó ti jẹ́ bí àkọ́rí eléyìí tó jáde láwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa. Nínú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ òní, kàkà kí ìròyìn tó fi jáde, òun náà ni wọ́n ti ń gbóṣùbà kárí fún àwọn àjọ LASTMA. Èèyàn gbébọn dání, kò gbébọn dání, kò ní kó má ṣiṣẹ́ bó ti tó àti bó ti yẹ o. Wọ́n mà ti rọ́wọ́ tó àwọn tó jẹ́ agbéwìrì adigunjalè méjì kan tó jẹ́ pé iṣẹ́ táwọn yàn láàyò òun náà ni kí wọ́n máa fi ọkọ̀ kọ́ máa fi gbé àwọn èèyàn kó èyí tí wọ́n pè ní wọ́n ṣáǹsì. Ọ ti rọ́wọ́ tó wọn báyìí o. Àwọn LASTMA ló rọ́wọ́ tó wọn nínú ìwé ìròyìn National Trumpet, òun náà láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìlú yẹn. Bákan náà, wọ́n ti ń gbóṣùbà sàǹdákẹ́tà. Ẹ mọ̀ wípé bá òkú ìṣe òtán borí pẹ́ńlẹ̀ yóò padà dire náà ni o. Adìyẹ tí òkú sì rí yóò padà jàgbàdo. Òun ni ìròyìn yìí. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló mà ti ṣe ìtúsílẹ̀ ìdásílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n kan. Kódà ó ti pa àwọn kankan dà lórí ìdájọ́ kú. Báwo nìyẹn ṣe ṣẹlẹ̀? Ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, kí n tó kúrò níbẹ̀, ẹ mọ̀ wípé bàbá ka ẹrú inú ẹrú abàjẹ́, ojú àpá sì rèé Kò lè dojú ara àwọn tó rí kó yọ nínú ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Nígbà tó ń ronú, wọ́n máa ń ro àròkàn, níṣẹ́ ni wọ́n ń banújẹ́ o lórí àwọn òfò àtàdánù eléyìí tó ti ṣe wọ́n sẹ́yìn lọ́dún tó kọjá. Àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà bẹ́ẹ̀ ní pọ́nmọ́ àti jígìrì o. Wọ́n ti ń bẹnu àtẹ́lu àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń pa lókè òkun nípakúpa látàrí bí wọ́n ṣe pa akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lórílẹ̀-èdè Canada. Ìwé ìròyìn Leadership ló máa tẹ́ pẹpẹ yẹn náà láàárọ̀ ní ìyé. Bákan náà, nínú ìwé ìròyìn Leadership, àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀. Ọ̀ní ẹ wo bí ogun fire for fire kọ́lé léyìí o. Bàbá gbéná kárí ta nìkan wọn náà gbéná kárí, kò lè wá ìyanjú sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau o. Kí ló fẹ́ wá ìyanjú sí gangan? Ta ló sọ eléyìí? Ta ló ṣojú wọn? Ó di inú ìwé ìròyìn Leadership tá a máa wò láàárọ̀ ní ìyé. Ó dà nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, mú padà síbẹ̀. Lára àwọn kàńdá tí ń bẹ nínú rẹ̀ sí ọmọ àti ń yọ wọn o. Àṣé pé lóòótọ́ ni wípé àlìkámà ń gbé pẹ̀lú èpò, wọ́n ti wá ń yọ àwọn èpò báyìí. Ọwọ́ ti bá àwọn ìǹspẹ́tọ̀ ọlọ́pàá kan tó jẹ́ méjì ni wọ́n tí wọ́n náwó nínú ìwà adigunjalè. Inú ìwé ìròyìn Platform Times òun náà ni a ó ti gbé ọ̀rọ̀ náà jáde láàárọ̀ ní ìyé. Ẹ wò ó, ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso ní abẹ́ ìṣàkóso Muhammadu Buhari, ìyẹn mínísítà tẹ́lẹ̀ rí, Mínísítà Farouk, eléyìí tí wọ́n sọ pé kó wá jẹ́jọ́ nínú àjọ EFCC, ó ti sọ pé ara òun ò yá báyìí o, kódà níṣẹ́ lòun ń bì. Ó di inú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ ní ìyé. Ẹ wò ó, nílé ayé yìí, gbèsè tí gbogbo wa jẹ òun náà ní kú o. Bó bá pẹ́ bóyá, bàbá dẹ̀gbà títí, oníkálukú á padà lọ fọwọ́ rọrí tó máa padà fọwọ́ sùn. Irú ikú tí ó pa ni, ibi tá a kú sí, ọjọ́ tá a kú, ń mẹ́tẹ̀ẹ̀ta yìí òun náà láàmú tó sì ṣàgbà oníkálukú kó wá wà o. Arákùnrin kan tó jẹ́ àwọn àgbà nínú òṣèré tíátà nílẹ̀ Yorùbá, Bàbá Ọlọ́fà Iná, ó mà jáde láyé o lẹ́ni ọdún 73. Ẹ kí kọ́lọ́run Èdùmàrè kó bá wa tẹ bàbá sí afẹ́fẹ́ rẹ̀. Àwọn òròyìn yìí la máa náfààní tá a bá ti kúrò lórí pápá, ńgbà bá ń sinmi, tá a bá ń jẹ àwọn oríṣiríṣi tá à ń jẹ, la máa náfààní láti máa tójú àti ẹnu wa, la máa náfààní àti ti bọ̀. Tẹ̀yìn ará alẹ́ náà sì máa náfààní àti tójú àti tìyín tẹ́ máa ti bọ̀. À ń lọ kábọ̀, ẹnìṣó lórí pápá.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán ìkànnì BGI TV, ọ̀dẹ̀ òdùbí àjírẹ́bí. Torí pé lónìí, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tó rí gbà láàárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ẹjọ́ ẹ̀mú pé tẹ́ ẹ bá ti rí mi, èmi ò lóhun méjì tí mo máa mú wá sí etí ìgbóyín, ìròyìn eré ìdárayá ẹ̀ láfihàn èmi lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà wọn á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúdú yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tó jọ jẹ gbádùn ètò ìta pè ní látòrí pápá BGI TV láàárọ̀ òní. Ẹ má gbàgbé o, ẹ ṣeré ìdárayá, bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ lọ gbìyànjú kẹ́ lọ ṣe ẹ̀kan láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan láti máa gbé yín túrọ̀bà yìí ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé John Mikel Obi, ẹni kan tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti fi ọ̀rọ̀ léde. Ó ní òun ò wo iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà rárá o. Bó tilẹ̀ jẹ́ àwọn èèyàn wò pé ó ṣeéṣe kóun náà tẹ́rí gba irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, èmi ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lọ́jọ́ iwájú lórílẹ̀-èdè Nàìjíríà o. Mo lè gba iṣẹ́ mi o nínú agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n rárá o, iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá mi ò lè gbarúfẹ́ iṣẹ́ yìí torí pé.
Èmi ò nífẹ̀ẹ́ láti jẹ́ kí wọ́n máa fi ọwọ́ òsì júwe ilé fún mi tí n bá kọ̀ láti ṣe dáadáa. Wúrọ̀ ọ̀rọ̀ yìí ní John Mikel Obi sọ láti fi ṣe àfọ̀mọ́ bóyá òun náà fẹ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́jọ́ iwájú. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ìròyìn kan náà ló tún ṣe bẹ́ẹ̀ ló sọ di mímọ̀ ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ẹ ti mọ̀ pé àwa orílẹ̀-èdè Nàìjíríà àti ń gbáradì. Bákan náà, gbogbo àwọn agbábọ́ọ̀lù wa ni wọ́n ti wà ní ibùdó ìgbáradì ní Abu Dhabi ní orílẹ̀-èdè UAE lásìkò yìí tí wọ́n sì ń gbáradì lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù kan ni kò tí wàá dé báyìí, tí ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Gusau, tó ti ṣe àfọ̀mọ́ ìdí tí agbábọ́ọ̀lù yìí kò ṣe tí dé, ìyẹn Kelechi Iheanacho. Ó sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí, torí ìfarapa rẹ̀ ni kò ṣe tí tètè dé pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti jọ máa ṣe ìgbáradì. Ṣùgbọ́n wá sọ di mímọ̀ pé tó bá di ọjọ́ 9 oṣù tí a wà yìí, Kelechi Iheanacho yóò máa darapọ̀ mọ́ wọn ní ìlú Èkó nígbà tí wọ́n bá ń ṣe àpèjẹ fún àwọn agbábọ́ọ̀lù yìí kí wọ́n tó máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ivory Coast lọ́jọ́ kejì. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé Kelechi Iheanacho, ó di ọjọ́ 9 oṣù kìíní ọdún tá a wà yìí kó tó dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n táwọn wá gbé òun ni wípé àwọn ti ṣe àfikún owó ẹni tí ó bá gbégbá orókè níbi ìdíje AFCON ti ọdún yìí. Àwọn ti ṣe àfikún owó náà sí mílíọ̀nù 7 dọ́là ni wọ́n sún sókè sí, pé ẹni tó bá ti jáwé olúborí báyìí tó lékè gbogbo àwọn ikọ̀ agbábọ̀ láti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, òun ni yóò máa gba àdúró owó yìí, nígbà tí ẹnì kejì yóò máa gba mílíọ̀nù 4 dọ́là. Wọ́n ní ẹni tó bá láǹfààní láti dé ìpele semi-final, àwọn yóò máa gba owó tí iye rẹ̀ tó $2.5 million. Wọ́n ní tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan bá láǹfààní láti dé ìpele quarter final, $1.5 million làwọn yóò máa láǹfààní láti gbà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ àjọ CAF ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ìgbésẹ̀ yìí yóò ṣe àǹfààní fún ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn tó ti bá wọn dòwò pọ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ká sọ̀rọ̀ nípa tàwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan níbi tọ́rọ̀ dé dúró báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles á máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ká tó máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ivory Coast. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tá a máa kojú náà ni wọ́n ti fi léde gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea ẹni a máa láǹfààní láti kojú wọn nígbà tí a máa fi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe ìgbáradì lọ sínú ìdíje AFCON tí yóò máa gbìnàyà lórílẹ̀‐èdè Ivory Coast. Ẹ má gbàgbé, ìdíje AFCON yìí ni yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Ivory Coast. Ẹ má gbàgbé yìí, eléyìí tá a fẹ́ gba AFCON yìí ni yóò máa jẹ́ AFCON tí iye rẹ̀ jẹ́ 34th in Africa, ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n tí a máa gbá ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ yìí làá máa gbá tá a fi máa ṣe ìgbáradì fúnra wa ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON yẹn. Jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Jẹ́ ká sáré lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn tí àwọn amúlùdùn. Ìjà náà ó ti lọ, ó ti wáyé lọ́jọ́ kejì ọdún Kérésìmesì ni, ṣùgbọ́n ọ̀rọ̀ gbogbo kò tí dá lára ìjà yìí. Ìjà tó wáyé láàrin olórin Takasúfèé ọmọ Ọlálọ́mí Portable Zazuze àti gbajúgbajà amúlùdùn kan tó tún jẹ́ òṣèré Charles Okocha ní ọ̀rọ̀ títún kan lásìkò yìí, níbàámu bí Charles Okocha ti sọ di mímọ̀ wípé ẹ wò bóun ṣe fi ìdí rẹmi sọ́wọ́ Portable yìí kì í ṣe ojú lásán, àti pé wọ́n dabarú àwọn ètò kan níbi ìjà náà ni wọ́n ṣe gbé bàǹtẹ́ ìjà àṣeyọrí fún Portable, àti pé níbi tọ́rọ̀ wá dé dúró yìí, òun kò gbà rárá o, torí wípé òun fẹ́ jẹ́ kí ìjà náà kó wáyé lẹ́ẹ̀kan sí kí àwọn aráyé lè rí pé lótìtọ́ àti lódodo Portable òun lè ṣe bẹ́ẹ̀, òun lè gbo ewúro sí lójú. Gbogbo eléyìí ló sọ níbi tí wọ́n ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan tí wọ́n gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti Portable, wọ́n dọ́gbọ́n sí ni, èmi gangan mo jáwé olúborí, sẹ́yìn orí bí mo ṣe fún un ní àwọn ìṣẹ́ lóríṣiríṣi ni. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà gbé àṣeyọrí yìí, wọ́n gbé fún Portable. Ẹ wò, ẹ dẹ̀ má gbàgbé pé Portable ti jáde wípé òun ò sí ńlẹ̀ fún ìjà túnjà kankan láàrin òun àti Charles Okocha. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí, bóyá wọ́n á padà ja ìjà yìí Àbí wọn ní padà já? Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ. Gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́, ẹ jẹ́ ká tara ṣàṣà ká bọ́ sí ilẹ̀ òkèrè. Ibo la fẹ́ gbà wọlé ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ jẹ́ ká gbà wọlé. Lánàá, nǹkan fẹ́ yíwọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas. Wọ́n kọ́kọ́ jẹ góòlù kan ní àkọ́kọ́ abala ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, nígbà tí wọ́n wọlé tí wọ́n darí dé fún abala kejì, wọ́n padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 ni wọ́n fi jáwé olúborí. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ ìyàlẹ́nu, tó jẹ́ ohun tí kò dùn mọ́ni nínú nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni pé agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ yẹn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joao Cancelo, ni ó ti ní ìfarapa. Lẹ́yìn ìṣẹ́jú 10 ni wọ́n tètè rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù mìíràn. Eléyìí ni Xavi Hernandez, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló fi ń wòye wípé agbábọ́ọ̀lù yìí ó ṣe pàtàkì, ó ṣe iyebíye, ìfarapa yìí kò máa gbọ́dọ̀ lé ju bí a ti lérò lọ, torí pé ọ̀nà sì jìn ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó nígbà tí àyẹ̀wò èsì àyẹ̀wò bá jáde lónìí lórí ìfarapa Joao Cancelo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Thomas Tuchel, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn bẹ̀, ó ti ń wòye wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Trevor Chalobah látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, látàrí pé agbábọ́ọ̀lù yìí ó máa wúlò fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Wọ́n ní iye owó tí wọ́n gbélé agbábọ́ọ̀lù yìí ló ti lọ bí €25 million, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ṣe fẹ́ ta agbábọ́ọ̀lù náà ní àsìkò pàṣípàrọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí nínú oṣù kìíní tí a wà yìí. Ẹ má gbàgbé, ẹni tí ó jẹ́ Thomas Tuchel yìí, òun náà ti láǹfààní láti kópa gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà kan rí. Chalobah yìí ni wọ́n ti wá sọ wípé ọ̀pọ̀ súnkàn látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich tí wọ́n fẹ́ rà. Ẹ dẹ̀ má gbàgbé, agbábọ́ọ̀lù yìí ló sì ń ṣe bẹ́ẹ̀, ló sì ń nọ́ọ̀sì àwọn nǹkan kan tó dàbí ìfarapa nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká wò bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn yóò yọ̀ǹda agbábọ́ọ̀lù náà. Lórí ọ̀rọ̀ yẹn náà ló máa gbé mi lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ta agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Alex Matos, àwọn ti ta lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town gẹ́gẹ́ bí àdéhùn àyálò ni wọ́n fi ta lọ síbẹ̀ láti lọ́ọ́ máa gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀ di ìparí sáà tá a wà yìí. Ọ̀rọ̀ yìí ló jáde gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lórí ẹ̀rọ ayélujára wọn ní àná, ìrọ̀lẹ́ àná ni wọ́n ní Matos yìí ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town. Matos yìí bákan náà, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Norwich City ló ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tó kọjá, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó gbàyè fúnra rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n kò tẹ́ Mauricio Pochettino lọ́rùn tó, ló fi sọ pé wọ́n ti pọ̀ jù, ló fi ṣe bẹ́ẹ̀, ló fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wo ìwọ ń tiẹ̀ máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town láti máa gbá bọ́ọ̀lù jẹun nìṣó níbẹ̀. Ìyẹn jẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n máa sọ di mímọ̀ fún yín nípa ti Mikel Arteta. Òun ni wípé ó ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kínní ọdún tí a wà yìí, lásìkò tí fèrèsé pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó ti ṣí sílẹ̀ lásìkò yìí. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àti ń fìdí rẹmi, ó ti ń pọ̀ jù, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, a nílò láti ró ọwọ́ iwájú wa lágbára láti máa dábí ẹdun rọ̀ bí òwe. Mikel Arteta ló wá sọ̀rọ̀ yìí sí iwájú. Ó ní ẹ wò, Ivan Toney láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ni àwọn tí ń ṣe bẹ́ẹ̀ làwọn tí ń fi ojú ẹ̀gbẹ́ kan wò. Kódà Victor Osimhen ó wà lára àwọn ẹni tí àwọn fẹ́ rà nínú sáà tá a wà yìí, ṣùgbọ́n ẹ rí i pé owó tó ohun tó jowó ẹ̀ lọ níkọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ń gbé ẹnu sí lásìkò yìí nípa ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n mẹ́nubà yìí. Mi ò sọ wípé ọ̀kan lára wọn ò ní já mọ́ wọn lọ́wọ́ o, ṣùgbọ́n ti Victor Osimhen tí wọ́n mẹ́nubà yẹn, ṣẹ́ gbàgbé ní ipò owó tí wọ́n gbé lé Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ó ṣe bẹ́ẹ̀, ó gara. Ẹni yìí ló dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun. Ṣó wá lè kúrò nínú oṣù tàwa yìí? Ìbéèrè ńlá rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n lọ tún rò dáadáa tí wọ́n bá fẹ́ gbé Victor Osimhen. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ká sọ di mímọ̀ fún yín wípé Jadon Sancho.
Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti fi sọ di mímọ̀ fún wa wípé ó dà wípé ó ti fẹ́ máa di gbogbo ẹrù rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Borussia Dortmund lórílẹ̀‐èdè Germany. Ẹnìkan tó wá jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ìyẹn Emre Can, ló ti sọ di mímọ̀ pé inú òun dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ayọ̀ òun kún nígbà tó òun gbọ́ pé agbábọ́ọ̀lù yìí ó ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ó nítorí agbábọ́ọ̀lù yìí ó ṣe iyebíye, ó ní ẹ̀bùn táwọn kan ò ní láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Gbogbo eléyìí, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa kú sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ lọ́wọ́ yìí lọ́jà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù. Ẹ̀dẹ̀ má gbàgbé, Jadon Sancho yìí ló ti ní ọ̀rọ̀ áwọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag. Èyí ni wọ́n fi fi òfin dè é pé kó jìnnà pátápátá sí ikọ̀ àgbà ọ̀jẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ wo bí yẹn ṣe jẹ́ láàárọ̀ òní, òun láti mú wá fún yín. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá, òun ni wọ́n máa fi bá mi wọ̀nyí lójú amóhùnmáwòrán gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Osasuna, wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Almeria. Bákan náà, Sevilla, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao, 2-0 ló parí sí. Las Palmas, wọ́n padà gbèrú wọn láti ẹ̀yìn nígbà tí wọ́n kọ́kọ́ léwájú. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas mọ́ ilé wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lánàá. Ìdíje FA Cup tó wáyé lórílẹ̀‐èdè England, Crystal Palace àti Everton, 0-0 ni wọ́n gbá lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká wò ó bóyá wọn máa láǹfààní láti kojú ara wọn nígbà keje. Ìdíje mìíràn tó tún wáyé lánàá òun ni ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀ Saudi Arabia àti Lebanon. Saudi Arabia, wọ́n fi àgbà hàn orílẹ̀-èdè Lebanon pẹ̀lú 1-0, àmì ayò 1-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní látòrí pápá BGI TV. Òdúniwá àkíṣà ìmọ̀fólókò. Kí n tó máa lọ, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yín yìí, ọ̀rọ̀ tó sọ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní wípé àti balance dáadáa, ó sì ní àwọn ibìkan tá a kù sí bí a ṣe ń palẹ̀mọ́ fún ìdíje AFCON tí yóò máa bẹ̀rẹ̀ nínú oṣù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ òní. Òdúni mímì kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dídúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ẹ má yí kúrò.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti orí pápá. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eléyìí tí wọ́n fún wa láti orí pápá wa yẹn. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbáradì sílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tilẹ̀ adúláwọ̀, à ń gbàdúrà pé kí wọ́n jáwé olúborí. Wọ́n sì sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò kọ́kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn ní ọjọ́ 14 oṣù tá a wà nínú ẹ̀ yìí, ó bọ́ sí ọjọ́ Àìkú Sunday. Ká máa retí wípé bóyá èmi náà lọ, máa tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ivory Coast. Èmi náà lọ wò live and direct níbi tí wọ́n ti, bó bá ṣe é ṣe, wọ́n wá fẹ́ gbé mi náà wọlé. Èmi náà kì í ṣe ẹnu ìròyìn nìkan mo ní, èmi gan nẹ́sẹ̀ eré orí pápá. Bá gbára mi ò bá sì kà wọ́n yìí sí, èmi fúnra mi ní sọ fún kóòsì pé dákun, yọ mí kúrò, ìgbà mọ́. Ó dáa, jẹ́ kí èmi náà múṣẹ́ mi pọ̀n ní apá bíbáyé. Bákan náà, a ṣe dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tọ́lọ́run mọ̀, Eléyìí tí wọ́n ṣe ìtàn ṣe bẹ́ẹ̀ tó nàwọ́ sí wa fún ti ìgbéyàwó tí mo ṣe. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tẹ kí wa wípé a kú ti ìgbéyàwó. Mr and Mrs Ẹnitọ́lọ́hún mọ̀ náà tí wọ́n fi ẹ̀bùn ńlá ránṣẹ́. Mo dúpẹ́ gidigidi gan, wọ́n jíṣẹ́. Mo dúpẹ́, iná ò ní tán owó yín lágbára Ọlọ́run, ìdílé gbogbo yín ò ní dàrú. Lórúkọ mi àtaya mi, aya Àṣọlá, Àbẹ̀kẹ́ aya Àṣọlá, ẹ lórúkọ àwa méjèèjì tá a ti wá dẹyàn kan ṣo báyìí. Àwọn èèyàn ní èmi àtìyàwó mi àjọra wa. Ẹ báwo là ṣe ni kò dígbà táwa bá pẹ́ gan káwa tó jọra wa, àwa ti jọra wa láti ilẹ̀. Ẹ jẹ́ amúṣẹ́ pọ̀ jàre, nítorí pé ẹni bá múṣẹ́ jẹ onítọ̀hún ò ní mú ìṣẹ́ jẹ, kí ìṣẹ́ kó bá máa wá bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. Òun náà làwa náà ṣe yanṣẹ́ láàyò, òun nìkan náà ni ìyàwó àtọmọ àṣàjẹ́ńlé. Ó yá, iṣẹ́ tèmi yàn láàyò lélẹ́yìí ń bá àròyìn ti ilẹ̀ BGI TV. Ó yá, ẹ̀já jọ wọnú ìròyìn láàárọ̀ òní yìí. Ọ̀nà tí ìròyìn kọ́kọ́ fẹ́ gbé mi gbà nínú ìwé ìròyìn National Trumpet, kàkà kí ìròyìn yìí níṣe ló fún pọ̀nrọ̀pọ̀nrọ̀ ló fún síta báyìí o, tí wọ́n ti ń gbóṣùbà kárì wípé kò dìgbà tẹ̀sọ́ aláàbò tí wọ́n bá gbébọn lọ́wọ́ nìkan, tí wọ́n bá ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ, kódà wọ́n á máa mú ọ̀daràn pẹ̀lú ìbọn ọwọ́ wọn. Àwọn amọ́dẹ májá mọ́ọ̀ni náà ní tiwọn. Ó ya ẹja nìṣó ní ìpínlẹ̀ Èkó. Gbogbo wa la mọ àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, èèyàn LASTMA. Lánàá òde òní yìí ni wọ́n máa rọ́wọ́ tó àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tó jẹ́ wípé iṣẹ́ táwọn yàn láàyò òun náà ni kó máa gbé àwọn èèyàn lọ síbi tí ò jẹ́ gbé wọn sí, kí wọ́n sì máa digunjalè, kó máa lọ́ wọn lọ́wọ́ gbà. Bọ́ bá ti gbowó ọwọ́ wọn tán, kí wọ́n jù wọ́n bọ́lẹ̀ nínú ọkọ̀ eléyìí tí wọ́n ń lò. Agbègbè yìí òun ni wọ́n, Abúlé Ẹ̀gbá ni wọ́n ní agbègbè yìí ni wọ́n ti ń ṣiṣẹ́ o. Kódà wọ́n rí ọkọ̀ eléyìí tí ó ní àmì ìdánimọ̀ APP 406 YE nínú, òun náà ni wọ́n ní wọ́n fi ń ṣiṣẹ́ láàbì yìí. Gbogbo wa la mọ̀ iṣẹ́ láàbì yìí, òun náà ni wọ́n pè ní one chance. Béèyàn bá wọnú irú ọkọ̀ bẹ́ẹ̀, mọ́ bá wa ti gbéyàn ìpè, wọ́n á gba gbogbo ohun tó ní nínú àpò pamọ́wọ́ rẹ̀, wọ́n wá jù ú sílẹ̀. Ìyẹn torí bá kó onítọ̀hún gan yọ náà ni o, tí kì bá ń ṣe pé wọ́n á tún gbé wọn lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n máa fi wọ́n ṣòwò o. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ti LASTMA tí wọ́n rí wọn mú o. Ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn òun náà ló máa ṣàlàyé o. Èèyàn ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofíìkì ló ṣàlàyé wípé kódà wọ́n fẹ́ fojú àwọn hàn màbo, àmọ́ lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ ẹlẹ́dàá àwọn èèyàn tí wọ́n mú eléyìí tí ò sùn, eléyìí tó jẹ́ kí àṣírí wọn tú o, wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan náà ní tolóhùn. Ìròyìn ẹ̀ gàdàgbà gàdàgbà báyìí ló gbé pọ̀ lójú ìwé ìròyìn National Trumpet wípé àwọn méjì afurasí adigunjalè tó jẹ́ wípé ọkọ̀ wọn ń ṣàgbéyàn nọkọ̀ báyìí, kí ló dé tẹ̀sí máa fi kérò kẹ̀sì máa pawó, tó sì jẹ́ pé nǹkan burúkú báyìí lọ́sẹ̀ fi ń ṣe ọkọ̀ wọn ṣàṣì làwọn ń wà kiri pẹ̀lú àmì ìdánimọ̀ òun lẹ́tí rámì ìdánimọ̀ wọn yẹn o, APP 406 YE, òun ni wọ́n yàn láàyò láti lè máa fi ṣiṣẹ́ bí. Àmọ́ ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi. Ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan báyìí tó lóhùn wọ́n ti ń wò pàkópàkó ẹ̀ ní báyìí, wọ́n máa tó fà wọ́n lé àwọn agbófinró lọ́wọ́ láti lè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wo ìṣí kan lọ, ìṣí kan bọ̀ ni o. Bí àwọn kan bí wọ́n ṣe ń lọ kúrò ní ọgbà ẹ̀wọ̀n, òun náà ni àwọn kan ni wọ́n ń bọ́ síbẹ̀ o. Àmọ́ ní báyìí, ó yẹ jẹ́ ń tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí gómìnà Ṣèyí Mákindé tó mà ti dá àwọn kan sílẹ̀ o ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, níbi tí ó ti ń sọ wípé ó dá o, àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n tí wọ́n tó 10 ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà mà ní gómìnà Ṣèyí Mákindé ló mà ti lọ́wọ́ agbára rẹ̀ tó ti túlẹ̀ o. Kódà àwọn mẹ́rin kan eléyìí tó jẹ́ pé wọ́n ti dá ẹjọ́ ikú fún ní gómìnà lọ́wọ́ agbára àtórí ọ̀fẹ́ ta fún gẹ́gẹ́ bí gómìnà láti yí ẹjọ́ ikú náà láti yí padà sí ẹ̀wọ̀n gbére. Borí bá kó àwọn náà yọ, bí mẹ̀sáyà kan náà bá dé sí ìpínlẹ̀ ọ̀hún náà lọ́jọ́ tó bá ń bọ̀, ìpè bóyá ó ṣe ṣe kó tún dá wọn náà sílẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, èèyàn Abdulrahim Salami, òun ló ṣiṣọ́ lójú eléyìí o nínú Àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àwọn ẹ̀ṣọ́ náà jáde, ìyún Ọ̀làǹdíwájú Àjọrìn, nílùú Ìbàdàn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, òun náà ni ó ti gbé ìròyìn náà jáde. Sàlámì ṣàlàyé pé àwọn àfikún 15 míì náà ni wọ́n máa dá sílẹ̀. Ó tún wá ṣàlàyé pé ṣẹ̀wádìí àwọn mẹ́rin kan ọ̀tọ̀ọ̀tọ̀ ní gómìnà sọ pé ṣe rí àwọn eléyìí, ẹ gbọ́dọ̀ dá wọn sílẹ̀. Àwọn mẹ́rin yìí ni wọ́n ṣàlàyé pé wọ́n ti ń ka ìwé, wọ́n fẹ́ kàwé gboyè nínú fásitì kan tí wọ́n pè ní National Open University torílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé ó wà nínú ọgbà túnwàṣe ọ̀hún náà, wípé bọ́ bá ti ṣe graduate báyìí tí wọ́n ti gba ìwé ẹ̀rí pé mo kàwé yanjú báyìí, òun náà ni kẹ́ ẹ fi wọ́n lẹ̀ o, kọ́ graduate kúrò níléèwé, kí wọ́n tún graduate kúrò ní ọgbà tí wọ́n ṣe ìyẹn ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà o, kí wọ́n sì máa dá lọ. Nígbà tí Sàlámì ó máa ṣàlàyé, oníṣẹ́ rí ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé tó gbé irú ìgbésẹ̀ yìí yóò jẹ́ ìgbésẹ̀ tí yóò ṣí àwọn èèyàn níyè dáradára lọ́tún àti lósìn, pàápàá jùlọ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n wà ní ọgbà tí wọ́n ṣe láti lè máa kó ipa nínú iṣẹ́ ọwọ́ kan tàbí ìkejì, wípé bá òkú iṣẹ́ òtán tẹ̀ní bẹ́gi lójú ìgẹ́ padà rúwé o, bá ò bá ti górí adìyẹ, bó pẹ́ bóyá òun náà padà wá jẹ àgbàdo. Òun ní ìròyìn ló ń fọn tọ́tọ́ rẹ̀ láàárọ̀ níyìí. Ẹ̀jẹ̀ ń kúrò níbẹ̀ kí n tún mú ròyìn eléyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀lú àtẹ̀lò ìgbésẹ̀ ìpakúpa tí wọ́n pa àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè Canada. Kódà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣèlérí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pé irú ìwà burúkú bẹ́ẹ̀ kò tún ṣẹwọ́ lọ́wọ́ ẹnikẹ́ni sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni tó jẹ́ alága àtolùdarí àjọ eléyìí tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun, ìyún Ọ̀mọ̀wé Àbíkẹ́ Dábírí Èrèwà, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí ní látàrí ọmọkùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Stephen Àfọlábí, tí ó jẹ́ ẹni ọdún 19 tí wọ́n ṣekú pa ní ìtòsí ìkẹ́kọ̀ọ́ rẹ̀ ní agbègbè Manitoba ní ìlú Canada lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ló fi ìròyìn náà jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún ìyún Ọ̀gbẹ́ni Abdulrahman Balogun. Níbẹ̀ ló ti ń sọ wípé òun ti ń gbé ìgbésẹ̀ o láti lè tọpinpin lọ wo àwọn, láti lè tọpinpin láti lọ bá àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní ilẹ̀ Canada àti lè ṣe ìwádìí tó kúnná dáadáa nígbà àwọn èèyàn tí wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà wá sí orílẹ̀‐èdè tìyín láti lè gbé ọrọ̀ ajé tìyín náà lárugẹ, àti wípé láti lè wá ohun tó dára fún àwọn náà kí wọ́n lè kó èrè oko padà wá sílé. Òun náà ni wọ́n wá ń ṣe ìkọlù sáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. A ò ní gbọ́ bẹ́ẹ̀ la ò ní gbà. Àbíkẹ́ Dábìrì òun ló sọ bẹ́ẹ̀ pawọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ tó tún ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó jẹ́ wípé àfi búburú bo rere mọ́lẹ̀, òun náà ni wọ́n àṣerere lójú èèyàn, a sì ṣe búburú nínú ilé, òun náà ni wọ́n. Àìwò àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ìǹspẹ́tọ̀ ọlọ́pàá lọ́wọ́ pálábá wọn ti padà ṣẹ́gi báyìí o. Èpò tí ń bẹ nínú àlìkámà ọmọ àti yọ kúrò. Àwọn ìǹspẹ́kítọ̀ méjì yìí tó jẹ́ ìkan lára àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Zonal Command Headquarter eléyìí tó wà ní Oníkan ní ìpínlẹ̀ Èkó. Orúkọ ìkíní àmàjẹ́ Sunday Adétóyè, ìkejì àmàjẹ́ Ògúnlẹ́yẹ Stephen. Àwọn méjèèjì yìí, òun náà ni wọ́n mọ̀ ti rọ́wọ́ tó látàrí wípé wọ́n pàdé ẹ̀pò pọ̀ mọ́ àwọn èèyàn mẹ́ta kan tí wọ́n sì ja àwọn arákùnrin méjì kan tí wọ́n jà wọ́n lólè ní agbègbè tí wọ́n pè ní Ọ̀bádà Oko ní ìpínlẹ̀ Ògùn nítòsí ìlú Abẹ́òkúta. Ṣẹ̀rí àwọn ìǹspẹ́kítọ̀ méjèèjì wọ̀nyí, òun ni wọ́n sọ pé bọ́fẹ́ bọ́kọ̀ ò, wọ́n máa sokùn tí wọ́n lọ́rùn túrútúrú ni wọ́n wọ́ wọn lọ sílé ẹjọ́ o láti lè lọ jẹ́jọ́. Ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá ilé tí wọ́n wà yẹn, ìyún SP Túnì Àyùbá, òun ló ń gba ẹnu ẹni tó jẹ́ igbákejì ọ̀gá yẹnyẹn ọlọ́pàá. Ẹ má gbàgbé wípé ní Zone 2, igbákejì ọ̀gá yẹnyẹn ọlọ́pàá òun náà ni wọ́n máa sọ lórí wọn bẹ̀. AIG Ari Muhammed ló ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná. Oníṣẹ́ rí àwọn méjèèjì wọ̀nyí ní AIG yìí ti pàṣẹ pé káwọn gbaṣọ kúrò lọ́nu wọn, kí wọ́n sì gba bàǹtẹ́ ìdí wọn Kódà gbogbo àwọn ìràwọ̀ tí ń bẹ lápá wọn tí wọ́n fi ń pè wọ́n ní inspector, inspector kọ́, inspector ní wọ́n ti gbà lọ́wọ́ wọn báyìí o. Kódà wọ́n tú wọn yẹlẹyẹlẹ báyìí ni aṣọ ọrùn wọn, òun ẹ̀yẹn àwọ̀tẹ́lẹ̀ wọn lọ fún wọn láǹfààní láti wọ̀ lọ́lé o, kó bá máa dàbẹ̀ ni wípé wọ́n ní ìhòòhò lọ sí ilé wọn. Nígbà tí alukoro SP Ẹ̀túnì Àyùbá yìí tí yóò máa ṣàlàyé, ó ní ṣe rí bí ìṣẹ̀lẹ̀ òun náà ṣe lọ gẹ́lẹ́ òun náà lélẹ́yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní oṣù kọkànlá ọjọ́ 23 ọdún 2023 eléyìí tó kọjá lọ yìí, níbi nǹkan bíi aago 10 àṣálẹ́. Níbẹ̀ ni àwọn ọlọ́pàá inspector yìí tó jẹ́ àmọ̀kùnṣèkà yìí, alọ́kólóhunkígbe làwọn náà yìí, ni wọ́n pàdé àpòpọ̀ mọ́ àwọn èèyàn mẹ́ta kan àti àwọn fìjìláńtẹ́ méjì kan. Ṣẹ̀wádìí àwọn èèyàn tí wọ́n pàdé àpòpọ̀, wọ́n dárúkọ wọn. Wọ́n ní ìkan jẹ́ Sẹ̀míù Afisu, ìkejì ń jẹ́ Abidoye Fẹ́mi. Ṣẹ̀wádìí tó wa ọkọ̀, òun ló ń jẹ́ Charles John. Òun ni wọ́n gbéra lọ sílé arákùnrin méjì kan, ìkan jẹ́ Táíwò Mọ̀súrù, wọ́n sì lọ sílé arákùnrin Akíntọ́lá Sunday. Níbẹ̀ ni wọ́n lọ pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn tí wọ́n dì kákàdì kùkù bí ìgbà téèyàn jagun ǹgbẹ́mọ̀gùn jà. Kí ló dé tẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn Boko Haram? Nígbà tí wọ́n sì rí ìbọn lọ́wọ́ wọn, àwọn arákùnrin yìí wọn ò lè bá wọn fa nǹkan kan níwájú ìbọn, níwájú kìíní tàǹwì yìí. Wọ́n sì bẹ̀rẹ̀ sínú tú ilé àwọn arákùnrin yìí láì ṣe pé wọ́n ní àwọn nǹkan tí láì ṣe pé wọ́n ní àwọn ìwé ẹ̀rí àti tú ilé wọn dáadáa. Nígbà tí wọ́n ní wọ́n tú ilé wọn yìí, wọ́n ní wọ́n kó fóònù èèyàn iPhone 5, wọ́n ní wọ́n kó Samsung ẹyẹ kan, wọ́n kó Tecno ẹyẹ kan, bẹ́ẹ̀ ni pé wọ́n sì kó àwọn kọ̀ǹpútà lápútọ̀pù wọ́n kó. Àwa mọ̀ bóyá ńṣe ní bọ́ ṣe ń lọ o, bóyá àwọn fóònù ìléwọ́ yìí ń jábọ́ sí wọn lápò ni. Àmọ́ ṣẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, àwọn ará àdúgbò lọ́ba fi tó àwọn ọlọ́pàá ẹ̀ka ti Ifọ̀ lọ́ba fi tó wọn létí o, tí wọ́n sì ṣàlàyé bó ti tọ́ àti bó ti yẹ. Kódà ọmọ ọkọ̀ eléyìí tí wọ́n gbé wa, wọ́n ṣàlàyé ẹ̀ fún wọn lẹ́kùnrẹ́rẹ́. Ló bá di wípé ọlọ́pàá ó ń lépa ọlọ́pàá, ọlọ́pàá ń wọ́lọ́pàá, ọlọ́dẹ ó ń wọ́lọ́dẹ, àṣẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀, ọwọ́ pálábá wọn ṣẹ́gi o. Lọ́wọ́ báyìí, ìròyìn yẹn gàdàgbà gàdàgbà ni o. Òun ni wọ́n sọ pé wọ́n ti gbàṣọ lọ́nà àwọn ìǹspẹ́kítọ̀ méjì kan tó jẹ́ wípé adigunjalè òun náà ni wọ́n. Gbogbo àwọn kàńdá tí ń bẹ nínú rẹ̀ sí nínú iṣẹ́ ọlọ́pàá pátápátá báyìí ní Elédùmarè yóò máa fi ojú wọn wọ̀n káàkiri. Ẹ wo, ẹ jẹ́ kí n mú eléyìí náà lóní kánmọ́kébé nítorí àkókò dúró ń dẹni kankan. Ẹ má gbàgbé wípé ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú àjọ tó ń gbógun ti ṣíṣòwò olùkùmọ̀kùmọ̀ ìyún EFCC, eléyìí tí wọ́n ti ń pe arábìnrin Sadiya Umaru Faruku, ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ àwọn ọmọnìyàn àti ìṣẹ̀lẹ̀ jàǹbá lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari, òun náà ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí rẹ̀ o. Àjọ ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ EFCC, Délé Oyèwálé, ló ṣiṣọ́ lójú ẹ̀ lánàá òde òní nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé alákòóso tẹ́lẹ̀ rí òun ló máa fi ìwé ránṣẹ́ o wípé ìdí pàtàkì tóun ò fi yọjú nígbà tó pè òun, òun náà ni wípé ara àwọn ò mà yá gidigidi gan mà ní, kódà òun síìkì, èbó ló fi kọ́ bẹ̀ o. Ìdí pàtàkì rèé o tóun ò fi yọjú síbẹ̀ o. Nígbà wọ́n gbé ọ̀rọ̀ òun náà lọ, tó gbé ọ̀rọ̀ òun náà bọ̀, Oyèwálé ni ó dá o, àwa ti gba kámú, a sì ti gbà, ṣùgbọ́n ńgbàrà rẹ̀ bá já tán ọ ní pé kíní yìí kíní ẹni onóhùn roko onóhùn rodò, ńgbó bá roko tó rodò wàá ṣáà padà wálé wá bá kíní ọ̀hún lẹ̀. Ẹ má sì gbàgbé pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Sadiya Farouk yìí, òun náà ni arábìnrin eléyìí tó jẹ́ olórí adarí fún àjọ NSIDP eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó yàn síbẹ̀ tí wọ́n gbapò lọ́wọ́ rẹ̀ ní ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, ọ̀nà òun náà lọ́wọ́ nínú ìkówó owó tó tó bílíọ̀nù 3 ó dín ní 40 náírà, ó tún gbọ́mọ ẹyọ kan pọ̀, 37.1 billion naira, òun ni wọ́n sọ pé wọ́n kó jẹ ọ́. Ipò àwọn méjèèjì yìí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ nígbà tó jóbìnrin náà ni àwọn méjèèjì yìí. Ohun tó bá jọ òun náà la fi ń wo ohun ìròyìn méjèèjì yìí, òun náà ló jọra wọn. Fún ìdí èyí, ẹ jẹ́ kí n ka méjèèjì.
Yìí papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ mọ̀ pé bàbá kẹrú inú ẹrú àbàjẹ́ ojú àpọ́sìrè kò jójú ara ní ìròyìn yìí sọ ò nínú ìwé ìròyìn Platform Times. Níbẹ̀ ni àwọn tó rí kó yọ nínú ìjàmbá eléyìí tó ṣẹlẹ̀ nínú ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ronú láròkàn tó sì ti ń fa ẹkún àsundà sí wọn lára. Kódà ni wọ́n wo gbogbo àwọn ọ̀fọ̀ eléyìí tó ti ṣe wọ́n. Arákùnrin kan ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ló sọ pé a bóun bá ilé rántí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀, kódà ẹ̀mí àwọn mọ̀lẹ́bí òun mẹ́ta ló bá lọ. Àwọn èèyàn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà tí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Middle Belt Patriot tí wọ́n ń ṣe àbẹ̀wò sí àwọn ibùdó eléyìí tí wọ́n kó wọn sí ní ọjọ́rú Wednesday ìjẹta yìí, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau tó fi mú àwọn èèyàn tí wọ́n kọlù wọn ní ọdún Kérésìmesì ó kọ̀la níbi nǹkan bíi aago 7:30 àṣálẹ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Ẹ wá wò ó, ohun tó jọ bẹ́ẹ̀ náà rèé o. Àwọn àgbáríjọ gómìnà gómìnà lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló máa ti ṣe ìkìlọ̀ o wípé gbéná kárí kí n gbéná kárí ò ní wá ìyanjú sí ni o, ó túbọ̀ máa ba nǹkan jẹ́ pátápátá ni o. Ẹni tó jẹ́ alága fún àwọn gómìnà lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Gombe, Gómìnà Inuwa Yahaya, òun ló ń ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ lẹ́yìn ìgbà tó ṣìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ló ti ń rọ, bẹ́ẹ̀ ló ti ń gba àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ náà pé kọ̀ọ̀nà ká gbéná wojú àwọn èèyàn tí ń ṣe ìkọlù yẹn, ẹ̀yà wa kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Ibi ọ̀rọ̀ náà ti wọ́ wá gangan, ibi àlàfo bá wà, ó ní ẹja máa dí o. Bàbá ní gbéná kárí ń gbéná kárí, ẹni mọ kú òkú o, ẹni mọ kù ló máa padà. Ẹ wo, ẹjẹ ń dá lé mbẹ̀ lápá ibẹ̀ yẹn. Àmọ́ ẹjẹ ń fẹlẹ́ káàdì ẹ̀ kó tó di wípé àfigigùn ní apá ìròyìn ní olójoojúmọ́ lẹ́wà tó jáde láàárọ̀ ọjọ́ òní yìí. Bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo wa la dágbádá kú o, àwáyé mákù kan ò sí o. Mẹ̀túsẹ́là bó ṣe dàgbà tó, ó padà kú o. Kódà àwọn ànábì ànábì eléyìí tí wọ́n ti wá, wọ́n padà lọ náà ni. Eléyìí tí ò rí kú nínú wọn, Elédùmarè gbé wọn fò bíi kẹ̀kẹ́ iná lọ sókè ọ̀run náà nìyẹn o. Kò sẹ́ni tó lo ilé ayé kan gbó o, ṣùgbọ́n Elédùmarè nìkan ṣo òun náà ló wà títí ayérayé o. Eléyìí ló dífá fún ìròyìn yìí wípé kélédùmarè kó ṣọ́ àwa tó kù. Olóyè Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ọlọ́fà Iná, òun náà ni ìròyìn mà ti gbé jáde o wípé bàbá ti jáde láyé o. Bàbá Ọlọ́fà náà, òun náà ló jẹ́ ẹ̀kan gbòógì nínú àwọn òṣèré tíátà kó tó di wípé eré padà di eré àgbéléwò tó tún wá di ìkan nínú àwọn òṣèré eré àgbéléwò, gẹ́gẹ́ bí ìkan nínú àwọn òṣèré tíátà ìyẹn Saheed Balogun tóun náà gbé ìròyìn náà jáde. Níbẹ̀ ni wọ́n ti ń kí bàbá wípé ó dìgbò ṣe o, bẹ́ẹ̀ bá dọ̀run ẹ̀ sọ̀run re, òun bá ń jẹ lálòdì ọ̀run, òun náà ni kẹ́ ẹ̀ mọ́ bá wọn jẹ. Bàbá Ọlọ́fà náà ni wọ́n bí ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1950 sínú mọ̀lẹ́bí olóògbé Olóyè Abdulsalam Adérẹ̀mí àti màmá olóògbé Aishat Adérẹ̀mí ní agboolé Jagun Olùkọ́sì ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lásìkò tí ọba John Adétóyèṣe Láòyè tó jẹ́ Tìmí Ẹ̀dẹ̀ nígbà náà ni wọ́n bí bàbá. Kélédùmarè kó bá wọn tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Àwa tó kù nílé ayé náà kí agbáyé pẹ́, ká sì gbáyé ṣeun rere, ká má dìdàkudà. Àwọn òròyìn tá a máa náfààní láti fún yín láàárọ̀ òní yìí, òun náà ni eléyìí. Bàbá lọ sókè lọ́hùn, tá a padà dé àti máa pàdé àlejò wa. À ń bọ̀.
Aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ káàárọ̀ àlejò wa.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi kan àwọn aráalé nítorí àkókò wa tó ti ń sáré.
Mo kí ojú tó ń wò mí, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n, àbúrò, ọkùnrin lóbìnrin. A ní fi eléyìí ṣe àṣemọ́.
Àmín.
Èní ní ọjọ́ Jímọ̀ fún gbogbo Mùsùlùmí, àti pé Jímọ̀ àkọ́kọ́ ni.
Jímọ̀ àkọ́kọ́ lọ́dún.
Ó pọ̀ nínú ẹ̀dá tí ó bẹ Ọlọ́run fún ọjọ́ èní tí ó yẹ pé wọn ò bẹ̀rẹ̀ ọdún yìí. Àwọn kan náà wọn ò rí àǹfààní láti jí sí òwúrọ̀ tòní. Lágbára Ọlọ́run, gbogbo àlùbáríkà tó wà nínú ọjọ́ tòní, Ọlọ́run á fi kẹ́ gbogbo àwọn Mùsùlùmí akírun tán dẹ̀ níbẹ̀rù Ọlọ́run àti gbogbo àgbáyé, nítorí gbogbo àgbáyé pátá ló nídìí ìrànwọ́ Ọlọ́run ọba àlékè ọlá.
Àmín.
Nàìjíríà dára jù báyìí lọ.
Àmín àṣẹ Èdùmàrè, orílẹ̀-èdè yìí á sunwọ̀n jù báyìí lọ. Láàárọ̀ òní yìí, àwọn òròyìn mo fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà nítorí pé àwọn ọ̀gá wa lókè lọ́wọ́ ti ń juwọ́ sí wa léńbeléńbe. Lára àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àkọ́kọ́ ọbẹ̀, ẹ wo àwọn ọlọ́pàá, kò kí ń ṣe sájẹ́ǹtì, kò kí ń ṣe rùkúrùtù, ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá. Ẹ wá wo iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà, àwọn zone 2 ni wọ́n wà o. Kódà tó jẹ́ wípé AIG lọ̀gá wọn ń bẹ̀. Òun ní ọwọ́ pálábá wọn wá ṣẹ́gi táyé adé ìwà bàjẹ́ ṣẹ́ mọ́ lórí. Ẹni mú ẹni tó ń gbé wúrẹ́ wá dá padà wá dé ẹni tó ń gbé wúrẹ́. Ẹ wò ó, wọ́n mú wọn fún ìwà adigunjalè. Ẹja gbìyànjú tì sẹ́gbẹ̀ẹ́ kan káṣí yẹn ní ìní. Ẹja wá wò kejì ń bẹ̀. Ó ṣe jẹ́ púpọ̀ ìgbà tí wọ́n bá ní kí àjọ EFCC bá ní kí àwọn tí wọ́n fẹ́ mú kí wọ́n wá jẹ́jọ́, ara wọn ò kí ń yá. Ṣé gbogbo àwọn tó jẹ́ alákòóso wa lára wọn ò ń yá ni? Nísìnyí àwọn tó jẹ́ alákòóso lọ́wọ́lọ́wọ́ bá ara wọn yá o. Nígbà tí àjọ EFCC bá ní ó dá ẹ wá rojọ́ kẹ́ẹ̀tẹ̀wẹ̀ kẹ́ ẹ yán kọ̀ọ̀kan, wọ́n fẹ̀sùn kàn yín ni, ẹ sì wá kẹ́ wá rojọ́ ọtí ìgbà náà lára wọn. Àwọn tára wọn bá yá bọ́ bá débẹ̀ wọn náà wọ́n dákú ní gbàgede ńbẹ̀. Ńgbọ̀ bá dákú, wọ́n wá fi ọ̀rọ̀ yẹn, wọ́n á fi gúngi ńbẹ̀, wọ́n ní wọ́n tún sún sí ọjọ́ mi. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀ tún wá wò ó, ìyẹn ẹ fi yẹn sì kejì. Ìkẹta bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Gombe tó sọ pé ńgbà tí ìjọba àpapọ̀ sọ pé àwọn fẹ́ gbéná kárí pẹ̀lú àwọn tó ń gbéná kárí, wípé kó má ṣe bẹ́ẹ̀ o, kó wá kúlẹ̀kúlẹ̀ tó ń ṣẹlẹ̀. Ṣé yẹn ló máa fa ìyanjú sí nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Ńgbà èèyàn ń pa àwọn èèyàn tá a sọ pé a fẹ́ ṣínà bolẹ̀ fún wọn, ẹ náà máa ṣínà bolẹ̀ ká wá lọ máa béèrè pé kí ló dé tẹ̀ ń pa àwọn èèyàn. Ọ̀rọ̀ mẹ́ta yìí rèé, ẹ bá mi papọ̀ lẹ́ẹ̀kan náà kẹ́ bá yànnà náà.
Àkọ́kọ́ ni pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di.
Àmín, àmín,
Àwa náà la máa mú wa. Tí ò bá nídìí, ẹ ò ṣáà lè rí wa lórí ètò.
bẹ́ẹ̀
Ìbéèrè àkọ́kọ́, ṣé rí àwọn ọlọ́pàá kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo wọn ni wọ́n ní ìwà ìbàjẹ́ tó yí ó tó bẹ́ẹ̀ gẹ́. Àwọn kọ̀ọ̀kan nínú wọn, àwọn kọ̀ọ̀kan nínú wọn ni. Nítorí tí olè ò bá gbébọn, tí ò dẹ̀ ní líǹkì sí àwọn tó ní àṣẹ lórí ìbọn, olè ò lè digunjalè. Bẹ́ẹ̀ ni. Bọ́n ṣe mú wọn náà ló dáa. Nítorí ọjọ́ tó o ti ń ṣe, tọ́lọ́run wò ẹ́, tó ń mú jẹ, o rò pé o smart ni. Karma. Karma ni. Kò sí bẹ́ẹ̀dá ṣe fẹ́ yẹ.
Bẹ́ẹ̀ ni lálá tó rókè lẹ̀ ní bọ̀, òun náà ló gbà.
N tó bá ṣe, wàá gbà. Ó lè pẹ́ o, ṣùgbọ́n àtúbọ̀tán ńkọ́, ìyẹn bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó wà ní offices káàkiri tó jẹ́ alákòóso tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni àbí wọ́n wà ń bẹ̀ ńsìn, tó jẹ́ pé olè kẹ́ ti kówó tí free, ìyẹn gangan ní policy yín. Ẹ ní fowó yẹn, ẹ ní fi ṣe nǹkan rí.
Ẹ mọ̀ ṣe pé orí afẹ́fẹ́ là ẹ máa ètò ẹ ti sọ yẹn ọ̀rọ̀ ti rọ̀ mọ́ ẹja fìyàn lẹ̀.
No, ìdí ni pé, ìdí ni pé tó bá ní kán wá defend pé wọ́n allege yín, a rí àwọn kan bíi Dino Melaye, a rí àwọn kan Tẹ́ pé wọ́n gbé bí kíní pillow sí ọrùn, wípé ọrùn àwọn dá.
Pé
A rí àwọn kan, ẹ mo need the medical certification láti sọ fún yín pé ó rẹ̀ mí. Sadiya Farouk yìí, wọ́n ò sọ pé o lè ní ẹ́, wọ́n ní kó wá defend àwọn nǹkan tí wọ́n bá nínú ọ́fíìsì ẹ̀ ńgbà tó wà ń bẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ní àkókò ààrẹ tó lọ, ìyẹn Buhari.
Wá ṣàlàyé. Tó lọ,
Para tó máa dáhùn, ṣebí ó ẹni tó sì kì í náà ló dáhùn níbi 2 weeks ago pé òun ò mọ Nkweta. Ẹni yẹn náà kọ́ mú tí ìyẹn link pé kọ́ńṣe òun jẹ́jẹ́ òun lọ́gàá. Ó wá ń sọ nísìnyí pé ó rẹ̀, but ó defend ní last 2 weeks yẹn wípé o mẹ́ni rí kò ẹ̀mí ẹ̀ lè jọ ní any workings together. Why now?
Láti ìgbà tí wọ́n arábìnrin tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ ni pé ìgbà tí wọ́n ti jọ̀hún náà mọ́, ìgbà wọn náà ní Sàdíyà ti ọ̀rọ̀ ẹ̀ ti wálẹ̀.
Why now? Wọ́n fi yín sí ọ́fíìsì pé kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni, kò ní pé bí kẹ́ ẹ kówó jẹ. Lóòótọ́ lọ́lọ́run bless ìlú yìí pé bọ́n ṣe ń kó jẹ náà tó náà, owó yóò lè tán. Ṣùgbọ́n we always have bad leaders, corrupt minded leaders. Eh? Bẹ́ẹ̀ náà ni president sọ ńgbà kan pé kí àwọn fẹ́ ṣe nǹkan báyìí, àwọn kan tó ti darí wa rí lórílẹ̀‐èdè yìí, wọ́n sọ pé kò lè ṣeé ṣe, but ṣé wọn ò wá rí ṣe náà ni? Ẹ jẹ́ ká máa ro àtúbọ̀tán and karma. Karma kò sí ni ẹ̀tọ́ àwọn ọmọ Nigerians ni ẹ wá ń dákó. Wọ́n wá yẹ pé kẹ́ wá jókòó pé kẹ́ wá defend the allegations yìí. Ẹ sọ pé ẹ sick, mọ̀mọ́ tẹ̀lé bímọ ti yín.
Ọlọ́run ó wò wọ́n sàn.
So The next one tí ẹ tún sọ títí gómìnà ṣe Rí awáyé yìí gẹ́gẹ́ bí ọmọdé tí ò ní nǹkan kan, tí ò lágbára.
ara wọn yá. Ti gómìnà ìpínlẹ̀ Gombe.
We came weak. But tí wọ́n bá ti ń dàgbà, mo fi kan máa ń sọ pé wisdom máa tún pọ̀ sí ni. Nígbà táwọn èèyàn ń gbébọn, tó ń pa àwọn èèyàn, àwọn tí wọn ò bá wọn jà, tí wọn ò bá wọn ní business, tí wọn ò bá wọn fa nǹkan kan, tí wọn ò jẹ wọ́n gbèsè, àwọn aráàlú, Harmless human being.
Àwọn aráàlú tí ò dé ẹlòmíì ò ní kò nọ́bẹ̀ nínú ilé ẹ̀. Ẹlòmíì ò nọ́bẹ̀, ó máa ń lọ yọ̀bẹ ni.
tó yẹ pé bí kọ́ lọ sóko nínú òrùn, nínú òjò, kọ́ lọ dáko, ẹ̀yin máa wá gbébọn, ẹ wá lọ fi ń pa wọ́n láì ṣẹ̀ràn. Even bẹ́ẹ̀ bá fẹ́ pẹran gan gẹ́gẹ́ bí mùsùlùmí gan, ó láwọn dùwàwù àdúrà tó máa ṣe kó tó gbọ̀bẹ̀ lé lọ́rùn. And ẹ̀kọ́ kan tún wà pé tó ó wà very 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 valid pé o ò gbọ́dọ̀ jẹ́ kí ẹran tó fẹ́ pa yẹn, tó fẹ́ dùn yẹn, o ò gbọ́dọ̀ jẹ́ kó rí ọ̀bẹ tó fẹ́ lò.
Bẹ́ẹ̀ni, kódà ọbẹ̀ yẹn gbọ́dọ̀ mú ṣáṣá kó palẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni, kó bá lè rọ́ lọ́rùn láti gbẹ̀mí yẹn. Not even èèyàn. Inú ibo lẹ ti kà á? Inú tíra wo lẹ ti kà á? Gómìnà wa sọ pé káwọn ológun pé kọ́ má dojúkọ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ dojúkọ wọn. Ẹ jọ̀ọ́, when will peace and sanity come to Nigeria?
Ẹ peace yẹn náà làwọn náà ń béèrè pé kó jẹ́ ká mọ̀ ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀.
Kò possible. Ẹni tó gbébọn wá bá mi nísìnyí pé ìbọn tó gbé dání, definitely.
Ọ̀ ní peace. Ẹ béèrè, ẹ gbọ́ ní kẹ́ ẹ béèrè pé kí ló dé tó fi gbébọn wá o.
Ẹ ok, tí bullet bá ti dáhùn lára mi tán kọ́, tẹ́mi náà bá níbọn lọ́wọ́ tí òun náà mọ̀, tẹ́mi náà bá yìn, because first come first serve ni.
Ẹ lórí ọ̀rọ̀ tẹ wá, ẹ mọ̀ pé àwọn àjọ kan ti sọ pé kóníkálukú máa gbébọn, jẹ́ ẹ̀yin náà fẹ́ fọwọ́ sí ni pé kóníkálukú níbọn?
Mo fọwọ́ sí kóníkálukú níbọn, ṣùgbọ́n go for your license.
Ẹ bí èèyàn bá ní license náà, pé bí èèyàn kan bá lọ bínú níbìkúbi, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà máa ń bínú gan yìí, bí èèyàn kan bá lọ ṣẹ̀yìn kọ́?
Jẹ́ kí n bi ẹ́ léèrè, tí o bá ní license ìbọn ẹ̀ torí ẹ dẹ̀ pé o ò ní pààyàn anyhow, because ìwọ àti license ẹ tó bá pààyàn anyhow, you are gone. Bẹ́ẹ̀ ni.
Ó ti máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, because circumstances máa wà rántí pé mo fẹ́ defend ara mi ju pé mo gbébọn pé mo fẹ́ lọ fi pààyàn lọ. Education àti enlightenment ló yẹ kí ìjọba ṣe tí individuals bá tiẹ̀ fẹ́ bear arms, gẹ́gẹ́ bí àwọn fẹ́ máa dá níbọn, nítorí àwọn tó lọ ń pa yìí, wọn ò mọ̀ kán máa attack àwọn ọmọ jù. And take note, is either kan attack wọn ní midnight or early in the morning.
Ẹ alẹ́ ní bí nǹkan aago 8 ń lọ lù.
Ṣé understand? Ẹ jọ, tẹ́lẹ̀ Nàìjíríà ò ṣáà rí báyìí tẹ́lẹ̀. Àdúrà tèmi máa gbà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà, senators, ministers, SAs káàkiri káàkiri tẹ́ ẹ hold the post kankan, ẹ jọ, ká tó sọ̀rọ̀ jáde, ẹ ká máa fi làákàyè, ká máa fi rò ó, ká lè máa digest ẹ̀.
Tọ́ ẹ ṣeun.
Tèmi nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Mùrírì Rabila. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ náǹfààní láti wò wá láàárọ̀ òní. Nǹkan ò ní ṣàlàáfíà gbogbo wa.
Àmín o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ má gbàgbé àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan àti gbogbo ibi tí ẹ ti náǹfààní láti máa wò wá lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, Gbàgede Ìmọ̀_22. Yóò yẹ ṣe fún gbogbo aláṣẹ Èdùmàrè. Ẹ bá mi kí àwọn ará ilé káfíń ṣe lọ láàárọ̀ yìí.
Tó mo máa kí yín pé ẹ kú ìfẹ́, ìfẹ́ náà kò ní tán.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi ni, n tó bá mọ̀ pé tí n bá ṣe fún ẹ kò ní tẹ́ ẹ lọ́rùn, má ṣe fún mi. That is to say, do unto me what you will also want me to do back to you, because karma is real. Nàìjíríà dára lágbára Ọlọ́run, nítorí ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí, President Olúṣẹ́gun Ọbásanjọ́, mo kà nínú ìròyìn kan láàárọ̀ pé láàárín ọdún 4 16, lágbára Ọlọ́run, pé economy Nàìjíríà pé ó máa wà stabilized. Kọ́lọ́run dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, kí peace kó dẹ̀ káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Moríire Rebila Lawal. Ó dìgbà kan náà.
Èmi ní tí ń tòótọ́, atọ́kùn fún tètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí, Olúṣọlá Oyèlẹ́kàn tí gbogbo èèyàn mọ̀ sí Olómi Ọgbọ́n. Á pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.